Aláròye máa wí o.
Ó mà ṣe o, ọmọ Kwara méjì tí wọ́n lọ́ọ́ ṣiṣẹ́ hajj kú sí Medina. Iléeṣẹ́ tó ń rí sí ètò ìrìnnà sí orílẹ̀-èdè Saudi láti ilẹ̀ Nàìjíríà, National Hajj Commission of Nigeria (NAHCON), ẹ̀ka tìpínlẹ̀ Kwara ti sọ pé méjì nínú àwọn ọmọ ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n ti kalẹ̀ sílùú Medina lórílẹ̀-èdè Saudi Arabia fún iṣẹ́ hajj ọdún 2024 yìí ni wọ́n ti dágbére fáyé báyìí lẹ́yìn àìsàn ráńpẹ́. Nínú àtẹ̀jáde kan tí ìgbìmọ̀ náà gbé jáde lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2024 yìí ni wọ́n ti ní Saliu Muhammed tó tẹ̀lé ìpele kẹta láti ìpínlẹ̀ Kwara lọ sí orílẹ̀-èdè Saudi Arabia ló ti kú sí ilé ìwòsàn kan nílùú Medina lẹ́yìn àìsàn ráńpẹ́. Bákan náà ni wọ́n sọ pé obìnrin kan, Hajia Hawawu Muhammed, tó bá ìpele kẹsàn-án lọ láti ìlú Ìlọrin náà déédéé ṣekú pa ara rẹ̀ nínú yàrá tí wọ́n gbà fún un nílùú Medina yìí kan náà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà bani lọ́kàn jẹ́ jọjọ àti pé tí ẹ̀dùn ọkàn tí ẹ̀dùn ọkàn làwọn fi kéde ikú àwọn olóògbé méjèèjì ọ̀hún. Abdulsalam Abubakar, tí í ṣe akọ̀wé ìgbìmọ̀ elétò hajj nípìnlẹ̀ Kwara, tóun náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ sọ pé Saliu Muhammed tó wá láti ìpínlẹ̀ Kwara yìí ṣàìsàn ráńpẹ́ ni tó sì kú sílé ìwòsàn kan tí wọ́n ti ń tọ́jú ẹ̀, ṣùgbọ́n Hajia Hawawu kò ṣàìsàn rárá ní tiẹ̀ tó fi ṣàdédé kú lójijì ní òtẹ́ẹ̀lì tí wọ́n fi wọ́n wọ̀ sí. A sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn, àmọ́ kò lè gbé apá àti ẹsẹ̀ mọ́ ká tóó débẹ̀. Gbogbo ètò yòókù ló ń lọ gẹ́gẹ́ bí a ti ṣe là á kalẹ̀ láti ibi oúnjẹ dé ilé gbígbé àti ètò ìlera, àmọ́ tí ìṣẹ̀lẹ̀ búburú yìí wá láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba, ó sì lágbára ju tiwa lọ, gẹ́gẹ́ bó ṣe wí. Bákan náà ló rọ mọ̀lẹ́bí àwọn olóògbé láti gbà á gẹ́gẹ́ bí àmúwá Ọlọ́run, nítorí kò sí ẹ̀dá kan tí yóò lò kọjá ìgbà tí ẹlẹ́dàá rẹ̀ ti dá fún un, gẹ́gẹ́ bó ṣe wí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.